Bẹ́ẹ̀ bá gbélé wọn ò lò ti kú, bẹ́ẹ̀ gbọ́tọ̀ wọn ò lò ti para rẹ̀. Èní wọ́n jẹ májèlé, ọ̀la wọ́n mu májèlé. Ẹ wàá máa béèrè wípé kí nìdí tán fi ń para wọn o? Kì í mọ̀ ṣe torí owó, kì í ṣe ta ìníṣẹ́ lọ́wọ́ o, kódà kì í ṣe torí ọmọ, kì í mọ̀ ṣe torí iṣẹ́, kì í ṣe torí wípé à jẹ́ ń rèé sinmi kí n kú fi lẹ̀ kí n má mọ̀ fi tèmi dà ẹ́ láàmú, kì í ṣe torí àlàáfíà o, torí ọkùnrin mọ̀ ni. Kí ló dé? Kí ló dé? Gender mi, ẹ jẹ́ á máa ní sùúrù o, ẹ jẹ́ á máa ní sùúrù o. Ó di ọkùnrin mélòó tí ẹ̀yin gbọ́ wípé ó para rẹ̀ nítorí obìnrin? Ẹ gbọ́ lọ́dọ̀ ọtí, èmi náà ò tí ì rí o. Ni mo ní ń béèrè, kí ló wáá dé? Kí ní tí ń pọ̀ jù? Ó yá sí mẹ́dọ́. Kí ló ṣẹlẹ̀? Àti wípé gan pàápàá, ìwọ tó o mọ̀ pé o bá fẹ́ full attention ọkùnrin, mọ̀ wulẹ̀ lọ ṣèyàwó kejì, ìkẹta. Rí i pé ìwọ kan, ọkùnrin kan ni. Ọ mọ̀ rí full attention tí Ọlọ́run ò bá ti kó lórí burúkú mọ́ ọ, tó jẹ́ wípé yóò wálé lónìí, ọ̀dọ̀ àlè ní lọ́tùnla. Tó bá jẹ́ pé ọkùnrin alálùbáríkà, ó ní ó gbìyànjú láti wá kọ́ ọ ní sùúrù. Ọ lè lọ ilé olórogún kọ́ ọ lọ́ọ́ fẹ́ full attention níbi tẹ́ ẹ ti máa pín oorun sùn. Ọ lè lọ ilé olórogún kọ́ ọ ní kí ọkọ wa máa gbé ọ̀dọ̀ rẹ lójoojúmọ́. Kò possible, especially when it come to pé ìwọ tún wà ní ìyàwó kejì àbí kẹta àbí kẹrin. Ní gbogbo ògbà lájọ́ máa fi ń bára wa sọ̀rọ̀, ìtó bá fi lè mú ìyáálé gbà ọ tọwọ́ tẹsẹ̀, ẹ̀tọ́ rí ò mọ́ sáré wípé kí ìyáálé ó kú òǹlé kó lọ, àbí kó o gba ẹ̀mí ní ẹnu rẹ, torí oore ló sí ọ pé ọwá bá ń fi ọkọ. Kò yẹ kó o fòrú ayé rẹ tí ó fi jáde ńlé torí pé kí wo lè rí ìdíjókòó, torí pé o fẹ́ full attention ọkọ yín. Torí eré tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sánú, tán bá ti wọlé báyìí, kẹ́ni tán bá ń lé kó lọ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kọ́lọ́n kó ṣàánú. Ẹ wo ti Lady Bọ́láńlé tó para rẹ̀. Mo èmi náà post kan lára fídíò rẹ̀ sórí kínní. Ó ní tó bá ṣeé ṣe kó níyà àti bàbá ni, ọ̀rọ̀ wọn ò bá mọ̀ rí báyìí. Ẹ má bínú tí mo fẹ́ sọ, ẹlòmíì gan níyà àti bàbá tọ́rọ̀ rẹ̀ rí jù báyìí lọ. Bẹ́ẹ̀ sì lẹlòmíì ò níyà àti bàbá tọ́rọ̀ rẹ̀ ò rí báyìí. Bá a ṣe wáyé páàrí láàrí, kò sẹ́ni tó lè yí kádàrá padà. Ṣùgbọ́n nígbà míì téèyàn ò bá níyà, tí ò ní bàbá, tí ò lẹ́nìkan àfọlọ́hun, ó gbọ́dọ̀ tún ní sùúrù láti yan an re o. I'm telling you. Torí tí ò bá ní sùúrù láti yan an re, loneliness yẹn náà ni ó padà gbẹ̀mí rẹ̀. Ọ̀ níyà, ọ̀ ní bàbá, ọ̀ ní aláfọ̀rọ̀lọ̀ kankan, ọkọ tún wá sí mú, bóyá wọ́n sì lọ ọjọ́kùnrin, ìyàwó tún wá sí mú. Ẹ má jẹ́ àtànra wa. Tí ì bá ṣe ẹni tí Ọlọ́run bá jókòó sínú rẹ̀, yóò fẹ́ lè gbẹ̀mí ara rẹ̀. Ṣé ẹ wá rí àwa obìnrin tó ṣe pàtàkì, tó ṣe kókó, ẹ jẹ́ á gba Ọlọ́run láàyè nínú ayé wa. You see, ohun tí ẹni tí ó bá ní Ọlọ́run nínú ayé rẹ̀ tí ó gbà mọ́ra, tí ó mọ̀ wò bíi minor, aláìgbàgbọ́ ò rí bíi major. Ṣé ń gbọ́ mi báyìí? Gba Ọlọ́run láàyè nínú ayé rẹ̀. Fi Ọlọ́run sípò Ọlọ́run, fèèyàn sípò èèyàn. Èèyàn yóò disappoint. Kò sí bí èèyàn ṣe lè ṣèlérí fún ọ tó, tó bá fẹ́ gbèsè èèyàn dé, yóò disappoint ẹ. Ọlọ́run nìkan ni ò ní disappoint ẹ. Ṣùgbọ́n tó o bá ti dà pọ̀, tó o ti exchange ẹ̀, tó o fi èèyàn sípò Ọlọ́run, tó o fọlọ́run sípò èèyàn, kò sígbà téèyàn ò ní gbé nǹkan jẹ.
Tí ìṣòro bá dé, torí ẹni tó o ti fojú wò wípé kò lè disappoint ẹ, tó bá padà disappoint ẹ, á wí ẹ bákan, especially tó o bá tiẹ̀ tún wá wà láàárín àwọn tó jẹ́ wípé àwọn gan ní Ọlọ́run láyé wọn, kò sí ní tó fẹ́ fi console ẹ̀ tó ò ní fọ̀. Ó dìgbà tí àwọn òbí tí wọ́n bá ń kó àwọn ọmọ obìnrin, tá a bá wí wá nítorí pé wọn ò fẹ́ kóbìnrin ó mọ rí ilé ọkọ gbé ni, tá a bá sọ eléyìí wọn ò nítorí wípé wọn ò fẹ́ kóbìnrin ó mọ gbọ́rọ̀ ni náà fi ń kó àwọn obìnrin pé kán máa wà self independent. Ẹ ní tí ì mọ pàtàkì tọ́lọ̀ ń ṣe fún yín. Ẹ imagine kí Bọ́láńlé ó níyàá kó wá gbé oògùn jẹ nítorí ọkùnrin kan, báwo nìyá àti bàbá rẹ̀ ó ṣe mọ́ fì? Ẹ jẹ́ kí ọmọbìnrin ó mọ̀ wípé kì í ṣe ọkùnrin nìkan ló lè complete èèyàn. Yálà o nílò happiness ni, o nílò owó ni, o nílò so many things nílé ayé ni. Ta ló sọ fún ọ pé ò lè múnú ara ẹ dùn? Bíbélì tó ní o fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, kò mọ tí ń sọ, kò mọ tí ń sọ tó fi rèé gbẹ̀mí ara rẹ nítorí ọkùnrin kan. Ẹ imagine, torí nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ní máa yẹn ní tọ́ọ̀bà ń gbọ́ pé máa yẹn pé òun fẹ́ gbóògùn jẹ, ó ní tọ́ọ̀bà gbóògùn jẹ, make sure pé o fáwọn ọmọ méjèèjì o, kí gbogbo yín ó jọ púpọ̀ sọ́kùnrin aláyé rẹ̀ nù. A lot of people ń bú ìyáálé, ẹ kàn ń bully ìyáálé ni. Kí ló sọ fún yín wípé ìyáálé gan gbádùn ọkọ? Ìtí òye Bọ́láńlé ló pọ̀ ju tó yé lọ. In the first place, ọkùnrin tó bá lè ṣe kíni, tó bá lè disappoint ìyàwó ẹ̀, tó bá lè betray ìyàwó ẹ̀ láti lọ máa jókòó ti Bọ́láńlé, ó yẹ kó o náà ó ti máa expect something like that from that kind of man. Torí ngbà tó ń gbé wọ́ jáde tí ìsepọ̀ ọtí ìbímọ fún un gbà náà tẹ́ ẹ̀ ń ṣe paparazzi káàkiri, ìyáálé náà ó mọ fì bí wọ́n ṣe ń fì nígbà tí ò padà wá dọ̀ rẹ̀ mọ́. Ìtí òye ń ló pọ̀ ju tó yé ń lọ. Ọkùnrin tí ń dánu fún ọ ń gbà á gbọ́, mọ̀ síra rẹ̀. Gbogbo ìgbà náà lọ́hùn-ún, bí ìyáálé náà ṣe máa sunkún láàárọ̀ tọ̀sán ta lẹ́nu tí ó mọ lament pé irú ọkọ wo rèé. For sure, tó bá tún wá jẹ́ pé kì í sọ̀dọ̀ ìyáálé ló tún padà sí ńkọ́, tó jẹ́ pé ẹlòmíì náà ní tún gbé kiri ní ìsìn ńkọ́? Ẹ mọ̀kàn mọ́ dálé àwọn èèyàn lórí ẹ̀ mọ́ bí ṣe ń lọ. Ẹ ìyáálé ni òjò ráyè tọkọ, àti pé ẹbí ọkọ náà, ìwọ tó o jẹ́yẹ ọkọ tí ìyàwó ti dé méjì lọ́dọ̀ ọmọ rẹ, tó o wá ń pe ìyàwó wípé ẹ sọ fọ́kọ rẹ kó mọ̀mọ́ sùn dọ̀rẹ́ mọ́, torí ìyáálé rí ò like ẹ̀. Ṣé ìyá aláyé rẹ nu? Ṣé ìyá ọkọ dáadáa nu? Òun náà bí ọmọ tiẹ̀. Ẹ jẹ́ á máa ṣe. So someone can make a good sugar daddy, kò yé báyìí, kó jẹ́ wípé kì í ṣe ọkọ aláyé rẹ. Wọ́n ti torí wípé ẹ sugar daddy ó dáa, àti pé gan kí ló fún aláṣọ láti pé wọ́n jọ ní agreement pa àbímọ fúnra wa, tóra kan bù náà là ń là, bóyá ó kàn lóyún náà ni ó ti wò pé owó ló sẹ́ẹ̀ bì lọ́ọ̀rẹ́ lóyún fún. Èèyàn lè make good sugar daddy kó má make good husband o. Ìwọ náà lọ́ọ́ jẹ́ ètò pọ̀ ńbẹ̀. A jẹ́ pé ètò ọtí jẹ́ǹgbẹ̀jọ wà ní sugar baby and sugar daddy, a jẹ́ pé ìyá rẹ̀ tó fi pamọ́ ńlọ́ọ́ rè ń gbọ́ ọba bẹ̀rẹ̀ sí ní bímọ fún mọ́tànra rẹ̀. Tí ìwọ àtẹ̀yìn ò bá jọ l'agreement pa àbímọ fúnra wa, ọjọ́ mọ̀ kó bọ́mọ ọlọ́mọ, mọ̀ kó bọ́mọ ọlọ́mọ náà lọ sọ pé ó ti sẹ́ẹ̀ bì. A lot of ọkùnrin náà ló jẹ́ wípé ojú re gan wọn fi wẹ̀yìn tẹ́ ń tán gbé ká, ẹ̀yìn tẹ́ ẹlẹ́múnú wọn dùn, wọn ò fojú re wò yín. Bí wọ́n bá fẹ́ mọ̀, gbìyànjú láti sọ fún tiẹ̀ wípé oyún ti dé, ọgbọ́n tí ó wípé àwọn òjò l'agreement ibẹ̀ ni ọjọ́ kò sí. Ọlọ́run forí jòkó ọ̀run o, ṣùgbọ́n ẹ̀kọ́ ńlá ló jẹ́. Wọ́n pa ara rẹ̀ nítorí ọkùnrin kan, wọ́n pa ara rẹ̀ nítorí ọ̀hún wà full attention lọ́wọ́ kọ tiẹ̀ lọ́kọ̀ọ̀kan ìyàwó kan, lọ́wọ́ kọ̀ọ̀kan ìyàwó kan. Bẹ́ẹ̀ bá sì jọ wà lójú ọ̀nà, mọ́rúwà tó mọ̀ wù tí ì ṣe pé wọ́n ti mú ìyáálé gan jáde wípé ọ̀ fojú ẹ lẹ̀, mọ́ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, mọ́ mọ́ sáré kí ìyáálé náà mọ́ sáré kí gbogbo yóò yàn papọ̀. Àti kínní àti kejì, ọkọ òní dọ́dọ̀ ẹ̀yin méjèèjì yóò tún mọ bẹ́ẹ̀ lòmíì kiri ni. Ọlọ́run ó ṣàánú o. Ẹlòmíì náà kì í kú ṣe wípé ó lé ńlẹ̀, Kì í sì ṣe pọ́jọ́ ti lọ lójú lórí rẹ, ojú kòkòrò owó náà ló sì ẹlòmíì dé di wàhálà. Ẹlòmíì gò tún wá yóò mọ nagun fún wípé ẹ nímọ̀ pé ń ṣe ńláàánú nígbà tí ìyáálé mi bá ń kanra mọ́ wípé fọkàn ńlẹ̀ ọ nímọ̀ pé ń ṣe ọ́ láàánú ni. Ẹni tó jẹ́ pé kò fẹ́ kó wọnú wàhálà tó ń gan tí ò tí ì rí bá tù tán ni ẹ tún mọ́ mú lọ́ta yín. Lájìkẹ́ rí iná o, bá ń like, comment, ẹ share. Ó dàbọ̀.